Kó máa bá àwọn aráalé rẹ̀, kó máa bá wọn sàábé, kó máa bá gbogbo àwọn tí wọ́n tẹ̀lé pẹ̀lú dáadáa tí ìjú ẹ̀san. Lẹ́yìn kíkì tí Ọlọ́run àti tànà Muhammad, akí gbogbo tí ń jẹ́ àwọn àgbàlagbà, àwọn àfáà wa, àwọn àbá unal kiram, bẹ́ẹ̀ láti rí àfáàgbà Maulana Sheikh Tajul Adab radiyallahu ta'ala anhu, ó fi dé rí àfáàgbà al-Mufti al-awwal li Madinati Ìlọrin, Fadilatu Sheikh Kamaluddin al-Adabi radiyallahu ta'ala anhu, ó fi dé rí bàbá wa àfáàgbà Fadilatu Sheikh Yusuf al-Abuhaji rahimahullahu ta'ala, ó fi dé rí àfáàgbà asufiyul jalil Fadilatu Sheikh Yu Abubakar Agbarigidoma radiyallahu ta'ala anhu, ó fi dé rí àfáàgbà Maulana al-Allama al-Ifriqi Fadilatu Sheikh Adam Abdullah al-Ilori tagamada Allahu biwasi'i rahmatihi. Ọlọ́run kó bá wa pa gbogbo wọn pọ̀ kẹ́ àti gbogbo àwọn tí wọ́n rí bí wọn bẹ́ẹ̀. Ọlọ́run kó bá wa kẹ́ wọn. Afọlá ní Muhammad fi bẹ́ lọ́hùn. Bá ti wá tọrọ fún gbogbo àwọn bàbá yìí, gbogbo tí ń jẹ́ àwọn àrólé wọn, bẹ́ẹ̀ láti rí bàbá Khalifa al-Khalifatul Adabi adamallahu ayatahu wa afiyatahu, ó fi lérí bàbá Khalifa bàbá wa Lágbàjì, Ọlọ́run kó bá wa dó tí wọ́n bá wà pẹ̀lú wọn. Ó fi lérí bàbá Khalifa bàbá wa Gbárìgìdómà, Ọlọ́run bá wa dó tí wọ́n bá wà pẹ̀lú wọn. Ó fi wá dé bàbá Mudirul Markaz adamallahu ayatahu wa afiyatahu wa dawlatahu, àlékún àlàáfíà ara, àlékún fàyàbalẹ̀, àlékún ẹ̀mí gígùn, àlékún àsìkí, àlékún ìsìjábà, Ọlọ́run bá ṣe fún bàbá Mudiru. Afọlá Muhammad fi bẹ́lọ́n, afọlá Muhammad fi bẹ́lọ́n. Ìfẹ́ kí fídíò yìí gùn. Àkọ́kọ́, kí n tó máa lọ lérí topic mi tí mo kọ yìí, mo kọ́ sàdúà fún gbogbo iye àwọn tí wọn kì í fẹ́ kí wàhálà ṣẹlẹ̀ àbí kíjà ṣẹlẹ̀ láàrin gbogbo tí ń jẹ́ Márkàsí àtàdàbí nílùú Ìlọrin tá a wà ń bẹ̀ yìí. Ọlọ́run ní jẹ́ kí wọ́n máa padà sí ibú. Tí wọ́n bá ń sọ pé àwọn àwo lẹni rí, àwọn ẹni dáadáa nu, àwọn ẹni rí nu. Tí wọ́n bá rí i pé wàhálà kan fẹ́ ṣẹlẹ̀ láàrin Márkàsí àtàdàbí, wọ́n sáré dìde láti paná rẹ̀ pé ọmọ ìlú kan náà níyìn, ọmọ ìyá kan náà níyìn. Àwọn bàbá yìí, wọn bára wọn jà, wọn ò bára wọn ṣọ̀tá. Ẹ gbọ́dọ̀ ṣọ̀tá ara yín, ẹ gbọ́dọ̀ jẹ́ńjẹ́ ara yín. Ọlọ́run bá wa ṣe dáadáa fún gbogbo wọn. Àfáwọn àgbà, èmi máa dákọ̀ wọn gbogbo ìgbà torí kò sígbà tí wọn kì í bá mi sọ̀rọ̀. Bàbá wa al-Mufassir al-Kabir li hadhihi al-Madina, bàbá wa Sanusewu, Ọlọ́run má jẹ́ máa padà sí ibú, má jẹ́ máa nira. Gbogbo ntọ́lọ̀ ń ṣe fún wa ní dùnú, Ọlọ́run má fi bàjẹ́ ìbànújẹ́, Ọlọ́run má fi kán yẹn rẹ̀. Ó fi dérí gbogbo àwọn tí wọ́n rí bí wọn bẹ́ẹ̀, tí wọn kì í fẹ́ kí wàhálà kankan àbíjà kankan kó ṣẹlẹ̀ láàrin tí ń jẹ́ Márkàsí àtàdàbí. Ọlọ́run kó bá wà pẹ̀lú wọn. Àwa fàlùbáríkà wọn náà fi béèrè lọ́dọ̀ Ọlọ́run gbogbo tí ń jẹ́ gbọ́n mi sí omi ò tó tí ó bá máa wáyé, tí ó máa ṣẹlẹ̀ àbí tó lè ṣẹlẹ̀ láàrin àtàdàbí àti Márkàsí, Ọlọ́run má sábà wa mú kú, kó ṣe gbogbo wa lọ́kàn, kó ṣe wa lọ́kàn tọrọ kan náà ní wa látilẹ̀. Ọlọ́run kó má yà wá lọ́tọ̀ọ̀tọ̀. Afọlá ní Muhammad àfi bẹ́lọ̀n, afọlá ní Muhammad àfi bẹ́lọ̀n. Èyí tí mo fẹ́ sọ nínú ọ̀rọ̀ lónìí, mo wà àwọn fídíò kan táwọn kan sọ ń bẹ̀ yìí pé Sheikh Adamu ní kẹ́nìkankan gbìjà òun. Ọ̀rọ̀ yẹn rí bákan bákan létí mi, kìí sí ọ̀rọ̀ rárá rárá pẹ̀lú. Ó dìgbà tí Sheikh Adamu bá lọ́gun fún yín ipe ẹgbìjà wọn, kó tó di pé ọ̀n tí ń jí ọmọ àláàlẹ́ Markaz kó tó lè dìde yìí pé ilé bàbá yìí wọn ò ní wo wàhálà, bàbá yìí wọn ò ní dànù. Àbí kí ló dé táwọn èèyàn máa sọ̀rọ̀ báyìí? Kí ló dé tí kálukú yẹn fọ̀rọ̀ rora rẹ̀ wò kó tó di pé a máa sọ̀rọ̀? Bẹ́ẹ̀ sì ni ọ̀pọ̀lọpọ̀ ọrú yín tẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí, bí kanú ọmọ kéwu yín bá sẹ̀yìn, ẹ̀ gbé sépè ni, àbí kanú ọmọ kéwu yín tó bá ṣe tí ò dá sí yín, èpè lẹ́sẹ̀ lé. Sheikh Adamu ní kẹ́nìkankan gbìjà wọn.
Gbogbo tí ń jí àwọn bàbá yìí pátápátá, àti bàbá wa àgbà Tajul Adab, àti bàbá wa Mufti Awwal Madinati Ìlọrin Sheikh Kamaluddin Al-Adabi, àti bàbá wa àgbà Lágbàjì, àti bàbá Àgbàrìgìdọ́mà, àti Sheikh Adam, kò sí kankan tí ẹnìkan ti ń jí ọmọ ọkọ tí kì í sọ máàlì nínú ìlú yìí tó gbọdọ̀ rí ẹnìkan tó fẹ́ fẹnu sátà wọn tí ò ní gbìjà wọn, tí ò ní dìde gbìjà wọn, àfẹni ó bá jọ máàlì. Àwọn bàbá yìí ṣe wàhálà púpọ̀. Káwá rí àwọn kan kó wá jásí pé wàhálà àwọn ni wọ́n fẹ́ máa dà sómi. Ẹ wá rá àwọn kan tí wọ́n dìde lérí yìí pé ẹ ní ti wàhálà yìí ṣubú, ẹ tún wá ń fọ́ tiwọn. Kí ló táwọn èèyàn máa ṣe báyìí? Níjọ́ tí Sheikh Adamu dìde rahimahullah tí wọ́n ń gbìjà gbogbo tí ń jẹ́ àwọn àfáà nínú ìlú yìí, sáwọn àfáà yẹn ni wọ́n sọ fún wọn kalẹ̀ yìí pé ẹ gbìjà mi, tí wọ́n fi ń gbìjà wọn. Níjọ́ tí wọ́n ń tún ọkọ̀ gbogbo tí ń jẹ́ àwọn àfáà ṣe, sáwọn àfáà yẹn ni wọ́n sọ fún wọn kalẹ̀ ipe ẹ máa tún kọ̀ mí ṣe. Àníyàn tó dáa ní kí kálukú lọ lè lò. Gbogbo ọ̀rọ̀ yìí pé gbogbo àwọn tó jẹ́ àwọn àgbààgbà Amẹ́ríkàsì talẹ̀ rí kó sọ̀rọ̀ nù wọn. Àá ṣé bírú wa yìí bá ń bẹ, ẹ̀yin tó gbọdọ̀ máa sọ̀rọ̀. Ìjà yìí ṣèjà ti yín mọ̀. Ẹnu tó kù fẹ́yìn ni pé kẹfẹ̀mí tó dáa, àtàníyàn tó dáa, kẹfì tẹ̀lé wa ní ló dáa. Professor kìíní ẹni kó sọ̀rọ̀, professor kìíní ẹni kó sọ̀rọ̀, ọ̀rọ̀ kí làwọn èèyàn fẹ́ sọ? Ṣé Sheikh Adamu lọ́mọ kéwù ni? Àbí kí ló dé tí gbogbo tí ń jọ ọmọ kéwù mọ́kàsí, ọmọ kéwù Sheikh Adamu wá rí báyìí? Kí ló dé tí gbogbo tí ń jọ ọmọ ọ̀pọ̀lọpọ̀ nínú ọmọ kéwù mọ́kàsí, ọmọ kéwù Sheikh Adamu, kí ló dé tọ́pọ̀lọpọ̀ òun ò dáa ládùúrú iṣẹ́ tí bàbá yìí ṣe fún yín? Àbí bí gbogbo yín bẹ́ẹ̀ ti dẹ́yẹ sí mùdírù, káwa yìí náà dẹ́yẹ sí wọn. Ṣé ẹ fẹ́ pa bàbá yẹn ni? Ṣé ẹ fẹ́ kí rònú pa wọn ni? Pẹ̀lú irú kọ̀ǹdíṣàn tán wà, ká má ríru yín, ká tó má ríru wa yìí, ẹ wá ń jáde, ẹ wá ń sọ̀rọ̀. Sheikh Adamu ní kẹ́nìkan kan gbìjà wọn. Ọ̀rọ̀ yẹn kù díẹ̀ káàtó. Ẹ lọ lè tún ṣe. Ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn ń júwe irú àníyàn tí kálukú yín ní pẹ̀lú Sheikh Adam àti pẹ̀lú ilé Sheikh Adam àti pẹ̀lú Markaz gẹ́gẹ́ fún rẹ̀. Ẹ wá fọ́ọ̀tì wa. Èyí tó jẹ́ pàtàkì jù tó yẹ kẹ́ ẹ máa dìde sí, kẹ́ẹ̀sì máa sọ ní gbogbo ìgbà, kẹ́ẹ̀sì máa wá ọ̀nà rẹ̀ ní gbogbo àsìkò ní pé àti mọ̀rìkàsí àtàdàbí, kí èdè àìyedè kankan má ṣẹlẹ̀ láàrin wọn. Èyí tó yẹ kẹ́ ẹ máa ṣe nù. Tẹ love and like, like and ẹ̀dá kun, life, love and like. Kíní yẹn ti yíjú padà sẹ́yìn ni o. Ẹ̀ǹtí gẹ̀ẹ́tì bí ti kọjú ẹ̀ síra mi padà, ó yíjú padà sẹ́yìn ni o. Mo rò pé gbogbo jàmá ń gbọ́ mi báyìí. Ẹ̀ǹtí gẹ̀ẹ́tì bí ti ah, ẹ̀ǹsì fẹ́ kí fídíò yìí jẹ́ méjì. Ah, bó ní ti kọjú ẹ̀ síra mi báyìí o. Ah ah, nǹkan yẹn. Love and like, ẹ má bá ń tẹ, ẹ má bá ń tẹ love and like. Gbogbo àwọn tá a bá wà lérí ètò yìí pátápátá, love and like ni ẹ má bá ń tẹ. Ha, ó ti kọjú sí mi padà, ó ti kọjú sí mi. Love and like, ẹ dákun tó ẹ sì má bá share program yìí. Ẹ ń sọ orin yìí, orin tí mo fẹ́ kà yìí. Ana aqulu hadhihi al-abuyat ala lisani Maulana Sheikh Adam Abdullahi Ilori. Sheikh Adam ní sọ báyìí fún gbogbo àwọn tí ń jọ ọmọ kéwú àtàwọn kìbáàrù talami Sheikh Adam àtàwọn tá a jẹ́ sigar. Sheikh Adam ń sọ fún kálukú wa yìí pé aya Rabbi, ó ní ìrì Ọlọ́run mi, inna an-nasa la yunsifuni, àwọn èèyàn dúró dédé pẹ̀lú mi.
Ìdúró dédé Sheikh Adamu fi lo gbogbo ayé wọn pẹ̀lú gbogbo tí ń jẹ́ àwọn àfa tó ṣáájú wọn àtàwọn àfa tí wọ́n bá. Kí ló dé táwọn ọmọ kí ó tà lo ìdúró dédé pẹ̀lú Sheikh Adamu? Aya Rabbi inna an-nasa la yunsifuni. Kí ló dé táwọn èèyàn tí wọ́n lo ìsọ́f pẹ̀lú Sheikh Adam? Ìwọ́n dàbí ìgbà tó ṣe yí pé irú tí ń ṣẹlẹ̀ àti irú ìka táwọn èèyàn ń ná sínú léwu bí ìgbà tí ń dùn mọ́ wa. Níjọ́ tó gun le tí nǹkan dàrú, àárọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín kí wọ́n jáde, ẹ ọ̀pọ̀lọpọ̀ yín ò jáde, ẹ ṣe wá sí gbábẹ́, ẹ ṣe wá sí kẹ́kẹ́dùn mùdírù, ẹ ṣe wá sí kẹ́kẹ́dùn mọ́ríkàsì, ẹ rí mọ́ríkàsì ní rí wípé tí mùdírù bá wó mọ́ríkàsì wó, ẹ rí mọ́ríkàsì ní rí bẹ́ẹ̀. Aya Rabbi inna an-nasa la yunsifuni. Ìrí Ọlọ́run, bí mo ti ṣe tó, tí mo fẹ́rí ṣe, tí mo fọrùn ṣe fún gbogbo àwọn èèyàn, wọn à lo ìsọ́fù pẹ̀lú mi. Sheikh Adamu ní ń wí bá ń fọlọ́wọn ọba wọn. Wáyé ni ana lam unsifuhum zolamuni. Àmọ́ tí wọ́n ń retí lọ́dọ̀ mi nígbà míì tí wọn ò bá rí, tó ṣe pé ń ṣe tẹlòmíì lọ́wọ́ kéde tọ̀dọ̀ tiwọn, wọ́n gbógun àbòsí, wọ́n gbé dìde pẹ̀lú mi. Wàyí kánà lè ṣe òun tasọ́dọ̀ lè àkàsíhì. Gbogbo àwọn tá a sì ń sọ yìí, tí wọ́n bá rí nǹkan kan lọ́dọ̀ mi, kálukú wọn ni wọ́n gúrí wá láti gba nǹkan náà. Wọ́n gbà mà lọ́dọ̀ mi, wọ́n kéwú lọ́dọ̀ mi, ìrọ̀rùn ni wọ́n kéwú ní kálukú wọn fi dàfà, ẹni wọ́n fi dẹni tí kálukú wọn pè káàkiri, tí wọ́n ń gbókọ̀ wọn kì. Wá in jitu abugi ṣe ahun mana'uni. Àmọ́jọ́ tèmi tí mo bá wá nídìí ìrànlọ́wọ́ wọn pé gbogbo tí mo kọ́ yín o, àtàǹfààní tẹ́ jẹ lọ́dọ̀ mi, ẹ fi kún mi, ẹ fi kún lè yẹ má jò ṣubú, mana'uni, ìwúlò wọn tó yẹ kí wọ́n ṣe sáàyè náà, wọn à ní ṣe é. Sheikh Adamu ní sọ báyìí fún gbogbo tí ń jọ ọmọ kéwú. Wà inna lahum basili, tí dáadáa mi tó bá kàn wọ́n, fala ṣúkìrà indahum. Ẹ dúpẹ́ mọ̀ tí Sheikh Adamu kọ́ yín, ẹ dúpẹ́ kéwú tẹ kọ́ lọ́dọ̀ Sheikh Adamu, ẹ dúpẹ́ omi mímọ́ tẹ mú lọ́dọ̀ Sheikh Adamu, ẹ jẹ́ kó Sheikh Adamu, ẹ jata wọn, ẹ jiyọ̀ wọn, ẹ dúpẹ́ rẹ̀. Ó dáa, tẹ́ ẹ bá fẹ́fẹ́ sọ wípé ẹ dúpẹ́ rẹ̀, ọ̀nà wo lẹ́ ń gbà dúpẹ́? Ẹ sọ̀nà tẹ́ ń gbà dúpẹ́, ẹ sọ̀nà tẹ́ ń gbà dúpẹ́ fún Sheikh Adamu, ẹ sọ̀nà tẹ́ ń gbà dúpẹ́ fún ààyè tẹ́ ẹ ti mú mi. Ẹ mú mi tán níbi àbàtà, àwọn kan wá ń sáré bábàtà náà ti gbẹ, ẹ wá gbẹnu dákẹ́. Sẹ́dùnú yín ni kábàtà ń gbẹ? Wà inna lahum shay'un fala shukira indahum, fa inna lahum basili fala shukira indahum. Oore mi tẹ̀yìn lọ́wọ́, dáadáa mi tẹ̀yìn lọ́wọ́, ẹ dúpẹ́ fún mi. Wáyé ni ana lam abuzil lahum shatamuni. Àmọ́ ńgbà tẹ́ jẹ tẹ́ yó, tẹ́ jẹ tẹ́ yó tán, tẹ́ wá ríra yín nírìí wípé kò sí ní tó kù tẹ́ fẹ́ jẹ níbẹ̀ mọ́, kálukú yín wá gbẹnu sókè, ààyè òun lẹ́ wá ń bú. Ẹ̀yin kan tiẹ̀ wá sọ pé ẹni ẹ̀yin mọ̀tẹ̀sídùn mọ̀tẹ̀sídùn lẹ́pẹ́ra yín, ẹlẹ́ẹ̀bú ààyè òun. Àwọn kan wá ń bú ààyè òun, ẹ wá rà àwọn kan wá ń dìde láti dúró tán pẹ̀lú àwọn tí ń bú ààyè òun, ẹ tún wá ń fọ́ tìrú àwọn ẹni bẹ́ẹ̀. Definitely, àwọn tí ń bú ààyè òun, tí wọ́n ń retí káyè òun ṣubú, ẹ̀ ń bẹ lẹ́yìn wọn, ẹ̀ ń sọ̀pọ̀tì wọn. Ṣebí òdodo ní ti ń fojú hàn yìí, jama, àṣírí ó tú púpọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹnujọ́ mẹ́ta yìí àṣírí ó tú, pàápàá jùlọ bàdà ìtìmáàmì ìtì kọ́ọ̀lù dáríkà mal'un al-mujrim. Àṣírí ó tú, ìtì tú báyìí, àṣírí ti tú. A ti mọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n ń gọ sínú òkùnkùn, tí wọ́n ń tafà sínú mọ́lẹ̀. Àṣírí ti ń tú o, wàláyà, a ti mọ̀ wọ́n.
Àṣírí tí yín ló tù. Ẹ wàá rí wípé ẹ ní tú ọmọ kọ́bọ̀ lọ́wọ́ ẹni kankan. Iyì ara yín ó kú dànù. Tí a bá padà bá yín, tá a túṣu désàlẹ̀ kòkò, tá a bá yín lérí wípé ẹ ń lọ́wọ́ lérí ìṣubú àyè wọn, ẹ ní tú ọmọ sílẹ̀ márùn. Wallahi, ọmọ sílẹ̀ kan ẹ̀ ní tó. Tá a bá túṣu désàlẹ̀ kòkò, àṣírí tí ń tú o. Ogun tí ń ja Mẹ́ríkàsì pọ̀ gan, ọ̀tá tí Mẹ́ríkàsì ní pọ̀ gan, ọ̀tá alé wa bùháyà púpọ̀. Ọ̀tá alé wọ́n bùháyà púpọ̀. Ọ̀tá alé òní òun ní fún àwọn ọ̀tá òde ní fún wọn ní mọ́dàjì. Ẹ wá lè sọ wá lẹ́nu kí a máa sọ̀rọ̀. Wàlọ́hì súnmọ́bìláhì lẹ́sì la ilaha illa huwa. Mo fi Ọlọ́run téèyàn kì í fi sẹ̀rí irọ́, mo fi búra. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wọ́n á ròyìn pé yìí tá à ń ṣe yìí, à ń ṣe lìjálìbìlẹ̀ àmúwàd. Láà láà láà, àwọn kan bẹ, àwọn kan bẹ tó ṣe pé odidi bọ́dì báyìí ni wá, odidi bọ́dì báyìí ni wá. Wàlọ́ọ̀yì, kò sí alábòsí kankan nínú gbogbo àwa tí ń sọ yìí. Mo fi Ọlọ́run mo fi búra. Àwa wá dúró tán pẹ̀lú Markaz, adúró tán ni o, adúró tán ni o. Èyí tá à ń bára wa sọ yìí kìí sọ̀rọ̀ yìí pé kìnìún kan ó jẹ́ ọmọ Markaz, kìí sọ ọmọ Markaz, àtọmọ Markaz tó bá jẹ́ lérí bu ọmọ kéwù Sheikh Adam tó jọ máa lè nínú ọmọ kéwù tí Sheikh Adam kọ́, tínú rẹ̀ ń dùn sí káyọ̀ ń dojúdé. Ẹ̀yìn àwọn bàbá bàbá ń gan tó bá yẹ pé Ọlọ́run lè fọ̀rọ̀ wọn hàn wá lọ́rùn ni, wọ́n sọ pé ẹ dákẹ́ ìran yín táwọn wíbà fún yín. Wallahi summa billahi lẹ́sí la ilaha illa huwa. Èyí tà ń ṣe yìí, inú Sheikh Adam dùn sí, wallahi alazim. Torí àwa à ń rí àpẹẹrẹ pé inú Sheikh Adam dùn sí. Bàbá táwa ń bá pàdé tínú wọn ń dùn sí wa, bàbá tá ń bá pàdé tí wọ́n ń rẹ́rìn sí wa, lẹ́yìn sọ pé inú Sheikh Adamu dùn sí. Sheikh Adamu kọ̀ntínú pẹ̀lú ọ̀rọ̀ wọn, ó ní wàyí tọ́ra kọ́tìnì nákìbátùm, tí mùsíbà kan tó bá ṣẹlẹ̀ sí mi, farihu biha, inú yín dùn ní. Èèyàn mélòó ló gbára ta lérú irú tó ṣẹlẹ̀ sí bàbá Mudirul Markaz? Èèyàn mélòó nínú rẹ̀ bàjẹ́? Èèyàn mélòó nínú yín ló fi ìtara hàn ikú ògiri Markaz ló fẹ́ wó yìí? Ntọ́ra kọ́tí ni nakibatun farihu biha. Definitely ẹ̀ ń dunnú sí n tó ṣẹlẹ̀ sí Mudiru ni, àmọ́ ọ̀ọ́ bí yín, Ọlọ́run ọba jù yín lọ, Ọlọ́run jù yín lọ. Èyí tẹ́ ẹ̀rọ ni ò ní ṣẹlẹ̀. Albarikola Rasulil Karim kò ní ṣẹlẹ̀. Albarikola àfaragbó lẹ Sheikh Adam tí wọ́n fi lọ lè bọ́lọ̀ kò ní ṣẹlẹ̀. Albarika wípé Sheikh Adam ò sí àbòsí fún àfa kankan, wọn ò sì ṣàbòsí fún ọmọ kéwù kankan. Ìtẹ́ ẹ̀rọ ni ò ní ṣẹlẹ̀. Mùdírò dìde tán. Àwa tá a wà lẹ́yìn wọn yìí náà ní jábọ̀ o, à ní ṣubú o, à ní ṣubú o. Kẹ́nìkan má sì dẹ́rù oògùn bà wá tí ò bá fẹ́ tẹ́. Má dẹ́rù oògùn bà wá o tó o bá fẹ́ tẹ́ o, tó o bá fẹ́ yẹ̀yẹ́ rẹ̀. Má dẹ́rù náà kàlí bà wá o tó o bá fẹ́ tẹ́. Wàláì, má dẹ́rù náà kàlí bà wá tó o bá fẹ́ tẹ́. Wa inna jundana lahumul ghalibun. Lópin ìgbà tó bá jásí pé ikhlas ìlà fi ń ṣe ń tà sí yìí, wàláhì, mo fọlọ́ mo fi búra, ó dá mi lójú pa ní ṣubú, nǹkan kan ò sì ní gbé wa lọ. Má dẹ́rù náà kàlíbè mi o. Bọ́ bá dẹ́rù náà kàlíbà mi, ọ̀tẹ̀ náà ni ọ̀tẹ̀, wàláhì ọ̀tẹ̀ òde lọ́gbọ̀n. Ọba ní Ìlọrin, Ìlọrin lèmi náà, èmi yìí sí àrí ńlọrin, Ìlọrin tààrà. Kọ́dà Ìlọrin tèmi, Ìlọrin tèmi, Ìlọrin tèmi, Ìlọrin tèmi ó tún hàn ju titi ẹ lọ. Lógò Ìlọrin ní 1133. Ìlọrin tèmi ọ̀rì òríjínà Ìlọrin ní tèmi. Má dẹ́rù náà kàlíbè mi o, tó o bá fẹ́ tẹ́ ṣé ti yé. Ilé àfáà wa, àwa dúró pélé àfáà wa ò ní ṣubú. Ìwọ́n fàsìkò yìí sọ gbogbo tí ń jà wà dàbí alibarikola Rasulil Karim sumura. Ọlọ́run níjó wó, kò ní tú. Mádìlì kàmálì kò ní tú. Sotí máàdì ògidì kò ní tú. A máa kún sí, a máa pọ̀ sí ni. Ẹ dákun, ẹ má jẹ́ àgbọ̀tá láyé. Ọ̀tá wọ́n ń ṣiṣẹ́ láàrin wa gan. Àwọn ọ̀tá táwọn ń ṣiṣẹ́ yìí, kìí ṣe pé mọ́kàsí náà fèsì náà fẹ́ bájà o, kìí ṣe bàbá àmùdírù wọn fèsì wọn fẹ́ bájà. Ìlọrin gangan ni wọ́n ń bínú. Àwọn ọ̀tá tẹ́lẹ̀ yìí ń bíbá ní lọ́tọ̀. Ìlọrin gẹ́gẹ́ ni wọ́n fẹ́ bínú. Ìpè àá sẹ́yìn nìkan ni Markasi ibẹ̀ ni, Àdàbí ibẹ̀ ni, Zumura ibẹ̀ ni, Agbárìgìdọ́mọ̀ ibẹ̀ ni. Igun mẹ́rẹ̀ẹ̀rin tó gbé tí ń jẹ́ kéwú dúró nílẹ̀ Yorùbá náà nu. Wọ́n ń bínú ogun mẹ́rẹ̀ẹ̀rin yìí o. Ká lọ lè fura gbogbo tí ń já wa Àdàbí, gbogbo tá a bá ti fi ṣẹra wa, pàápàá jùlọ ká sọ èmi. Ẹ dákun, ẹ já mójú kò fúnra wa. Mo fa àná Muhammad, mo fi bẹ̀yìn. Mo fi àná Muhammad, mo fi bẹ̀yìn. Gbogbo ibi tá a ti kọjá àlà lọ́dọ̀ ara wa, pàápàá jùlọ èmi Almafaluti, ẹ dákun, ẹ já mójú kò fúnra wa torí tọlọ́hun. Ọba mi ò ní ṣe wá lọ́tà ara wa, kò wá nífẹ̀ẹ́ nìkan sẹ́rú ẹnìkan nínú wa. Alibarikọ́lá ní Muhammad lọ́dọọlọ́. Àmọ́ ìwọ tó ń pera rẹ ní mọ́ríkàsí, tínú rẹ ń dùn lérí wípé kí àdánwò àbí nǹkan kan kó ṣẹlẹ̀ sí mọ́ríkàsí, kò sí ní tó lè ní ọmọ kábàámà gbèsè ayé rẹ. Kò sí ọgbọ́n tó fẹ́ dá sí. Ntí máa hun ní òhun ọ́. Epo ṣé Àdámù bí ata, ṣé Àdámù bí iyọ̀, ṣé Àdámù bí oògùn, ṣé Àdámù yóò béèrè lọ́wọ́ kálukú yín pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Yóò béèrè lọ́wọ́ yín. Ká máa rí àwọn eléré ibú kan látàwọn ìlú kan kí wọ́n máa wá kó já sí pé hey, subhanallah, inú yẹn dùn. Kódà ẹ̀tún gbọ́ tí lágbára tó sọ nípa mùdírù, inú yẹn wá ń dùn. Inú yóò padà bàjẹ́ torí ẹ̀ padà sunkún pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run. Ẹ padà sunkún, ẹ béèrè àtibọ̀tán lọ́dọ̀ Ọlọ́run. Àṣírí yín ti ń tú o, yóò sì tú dáadáa. Jẹ́ máa bọ́rọ̀ Sheikh Adamu so. Sheikh Adamu wá sọ pé wà ń sọ ìbátini ní matom asaduni. Tí dáadáa kan bá wá ṣẹlẹ̀ sí mi, wọ́n máa wá pẹ́ gàn mi. Ẹ wo dáadáa tí ń wọ mọ́ríkàsì, ẹ wo àwọn bìnáwù, àwọn bìnáwù ńláńlá, àwọn bìnáwù ńláńlá, àwọn bìnáwù ńláńlá tí ń dìde ní mọ́ríkàsì. Ẹ wo dípúlọ́mà mọ́ríkàsì, ẹ wo bó ti fẹsẹ̀ múlẹ̀. Ẹ wo jámíà mọ́ríkàsì bó ti fẹsẹ̀ múlẹ̀. Ààrẹ nìkan nù yín kó jáde kó bá Sheikh Adamu dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ikọ̀ Ọlọ́run ọba ń dé iṣẹ́ wọn ń dé ládé. Ẹ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ yọ ayọ̀ rẹ, ẹ fi dùn ní yín àsáyè. Ẹ wá ń jáde, ẹ wá ń sọ̀rọ̀ lérí wípé ẹ kíní kan, àwọn kan ń gbìjà Sheikh Adamu, wọ́n ń ṣe kíní. Ẹ sọ́ra yín o. Sheikh Adamu wá bá ọ̀rọ̀ náà, wọ́n wá bá débi pé sàámúnáhùn kọ̀lì bí ayẹ̀hìnà ilé ìmọ̀ wàjúbù àníhàn nàṣírí wájú fún ní wà áhájúbù àníhàn nàṣírí wájú fún ní. Ṣé adá ní sáàmù náà kọ̀lì bí ìhànà fẹ́mi mi ayẹ̀hìnà ilé ìmọ̀, ẹ̀mí mi ò ní jẹ̀ràn yín mọ́. Kò sí ní tí ó so yín pọ̀ mọ́ Sheikh Adamu mọ́. Lópin ìgbà tẹ́ ẹ̀ bá ti láníyàn kílé náà máa wò ó, àlùbáríkà Sheikh Adamu ní sàn kàn yín mọ́.
Sa'amuna qalbi an yahinna ilayhim wàájùbù anihum násìrì wà jùfúnì. Ìní síjú sọ́dọ̀ yín bèrè lè pé wò yín. Wàhálà ọ̀nà ní kálukú yín kára bọ̀ ẹ máa ṣe èso kẹ́ wo bó ti rí. Níjọ́ tẹ́nìkan bá dìde ìjà sẹ́nìkan nínú yín tí wọ́n rẹ́dí àti fa ìgbésí ayé yín ya, tẹ́ ẹ̀ bá rọ́ ọmọ kéwù kàkà kó dìde láti kó òun fẹ́ dìfẹ́ǹdì yín, òun fẹ́ gbìjà yín, ìjọ náà lẹ́ẹ̀ máa ru tẹ̀ ń ṣe láburú. Abẹ́rù pé ẹ mọ́, tá a bá ní ká sọ̀rọ̀ pé kéèyàn mọ́, ẹ mọ́ tó Sheikh Adam. Abẹ́rù pé ẹ dáa, tá a bá ní ká sọ̀rọ̀ pé kéèyàn dáa, ṣe ẹ dáa tó Sheikh Adam? Àmọ́ ọ̀rọ̀ Yorùbá tí Yorùbá máa sọ ni wípé wọ́n lọ́ta ẹni kì í pòdù ọ̀yà. Kò síbọ̀ tí màá ṣe tó láyé lójú ẹni tí ò bá fi ọ, àṣìṣe rẹ náà wọ́n máa wá. Làfààfin ni wà áìnú rídọ̀ àǹkúlẹ̀ àìbìn kalilatun walakinna àìnà sókòtì túbùdìlì masáwìyà. Àwọn tí ń fojú ojú ìbínú wo mọ́ríkàsì pọ̀ gan, tí wọ́n ń jọ́ta mọ́ríkàsì. Àwọn ni wọ́n wá dìde láti pa àwọn fẹ́ bá yẹun jà lónìí. Bí wọ́n sì padà dìde lérí ọkọ̀ kan yín náà, bẹ́ẹ̀ tí ń ṣe tẹ́ ń rò pé ẹ̀ máa ṣe wù, bẹ́ẹ̀ tí ń wù tẹ́ ń rò pé ẹ̀ dáhùn. Ọ̀pọ̀lọpọ̀ ń bẹ nínú àwọn èèyàn tó já sí pé ẹ̀ dá lójú wọn tí wọ́n dìde ìjà sí yín. Níjọ́ tí wọ́n bá dìde ìjà sí yín, tẹ́ ẹ̀ bá rọ́ ọmọ kéwù kankan kó dìde ipò wọn ó dìfẹ́ǹdì yín, ìjọ́ náà lẹ́ẹ̀ máa ru tẹ́ ń ṣe láburú pẹ̀lú Sheikh Adam. Afa òótọ́ ìhàkọ́ ó ní làhákà Allahu thumma làhákà haqqan làhákà Allahu min ammin wa khalin. Kálukú yẹn lọ lè bẹ̀rù Ọlọ́run tẹ́ ẹ̀ bá fẹ́ kọ́lọ̀ fi ọmọ kí kọ́lọ̀ fi sàdánwò fún yín. Sẹ́yìn tí ń ṣẹlẹ̀ yìí dáa ni kọjá sí pé àwọn tó tóbi jù nínú ọ̀tá fún Markasi, àwọn ọmọ kí o Sheikh Adamu ni. Sódà sódà kíruwa yìí má wàá máa dìde láti pé kí mùdírù máa rí wípé mo léèyàn, mo láwọn tán dó tì mí, ẹ tún wá ń fọ́ tiwa. Ẹ lọ lè bẹ̀rù Ọlọ́run o, ẹ lè bẹ̀rù Ọlọ́run o. Gbogbo tí kálukú bá fààyè rẹ̀ sí yóò kẹsàn-án rẹ̀ kó tó kú láyé yìí. And again, ọ̀rọ̀ yìí pé kinní kan, ẹni tí bá ń ṣe, tí bá sọ gbórú tẹ́ ń sọ, tí bá ṣe kinní kìí dà fágbà. Mo dágun. Subhanallah. Àwọn tó jáfa àgbà lónìí bò wọ́n rìnrìn ayé wọn. Ẹ má jà lọ bẹ́ẹ̀, ẹ kú bẹ́ẹ̀. Aláǹṣe dìfá, à ń ṣe dìfáwù fún eridu àfa wa. Nudafi'u an eridi sheikhina wa murabbina al-kabir Maulana al-Sheikh Adam Abdullahi al-Ilori. Hadha ma naf'alu. Ìtànsẹ́nu, ìtànsẹ́nu. Ibi abá ti ṣẹlẹ̀, ẹ pàkíyèsí wa. Ibi abá ti ṣe tó kù díẹ̀ káàtó, ẹ pàkíyèsí wa. Èèyàn kì í mọ̀ ṣe tán. A sì sọ fún yín pé gbogbo ìtànṣe òní, a sọ fún yín pé ó complete 100%. A sọ bẹ́ẹ̀. Ẹ rí i pé mo sọ bàbá Sanusi òlẹ̀ kan, kọ́lọ̀ kó tó sàlékún àlàáfíà ara tẹ̀mí gígùn fún wọn. Tí n bá ṣe prógámù kan, yẹn ń parí prógámù báyìí, wọ́n pè mí ni.